Aládìsá mo gbà aṣíwájú lọ jẹ́ o. Aládìsá mo gbà aṣíwájú lọ jẹ́. Ìwọ ìsòpè ọlọ́gbọ́n ni ìwọ jẹ́. Ìṣẹ̀dáre mọ̀jẹ̀ ò mọ̀ nira o. Aládìsá mo gbà aṣíwájú lọ jẹ́.
Àsopọ̀nù lẹni tẹ́ ń kó bẹ̀rẹ̀ fún. Àsopọ̀nù lẹni tẹ́ ń kó bẹ̀rẹ̀ fún. Mo lópọ̀nù lẹni tẹ́ ń kó bẹ̀rẹ̀ fún. Ọ̀fọ́nù lẹni tẹ́ ń kó bẹ̀rẹ̀ fún. Àwa èso mùgọ̀ tí àwa kò gbọ́n, irú èyí mọ̀ tún gọ̀ yàtọ̀ o. Àsọ̀fọ̀nù lẹni tẹ́ ń kó bẹ̀rẹ̀ fún.
Ọ̀tá mi á jìyà púpọ̀ kó tó kú. Ọ̀tá mi á jìyà púpọ̀ kó tó kú. Tó rọ́mọ rí odó ìbáyà rẹ̀ ṣeré, ojoojúmọ́ ayé ìyá ni. Ọ̀tá mi á jìyà púpọ̀ kó tó kú. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ mi Àkànó, èmi ló ṣe fún wọn tán fi ń mú ẹ lọ.
Mi ò ṣẹ̀wọ̀n o, ẹgbà mìíràn mi, wọ́n fẹ́ fìyà jẹ mí ni.
Ta ló ní kẹ́ mú wá ná?
Bàbá Balógun.
Ẹ dákun, ẹ mọ̀mọ́ mú lọ, ẹ jọ̀wọ́ o.
Kí ló wá ṣe fún Balógun?
Ibi ògbéyàn kọ yìí, ọwọ́ wa ò máa lè tó.
Èmi la ó ti ṣe yìí sí, èmi la ó ti ṣe yìí sí, wọ́n lákàn ó jalè ní.
Alákànó tí mo mọ̀ kò lè jalè.
Ọ̀dẹ̀ ènìyàn, kí ló dá ọ lójú pé kò lè jalè? Egun àti ró wọlé, èèyàn àti ró jáde. Ta ni ọmọ pé èèyàn tó jáde léegun tó wọlé? Gbogbo wa ló lè bí lè bá dá.
Balógun ní ọmọ wa mọ́ bí àyàfẹ́ ní bá fẹ́ kú, àlà níwọ̀n etí ṣetán o, torí pọ̀rọ̀ lọ́rọ̀ lòbí kúlé lórí.
Èmi náà ayọ̀wọ̀ yóò ṣẹ ní tèmi, torọ́kọ̀ kan tẹ́rí la ayọ̀ ṣẹ lẹ́kù.
Orí mi o, má jẹ́ ń bó lè rìn ní tèmi Ṣọlá, mo dé yìí, mo dúró ná.
Ẹ̀sìn méjì àrònú báwọn wọ́n ní bàbá rọ́ tàbí ṣùgbọ́n ńlá rẹ̀ mọ́ ó sojú mi kòró ń lò dodo sáwọ́ ọ̀gbọ̀rẹ́ wa gbọ́ ni. Yorùbá bọ̀, wọ́n sọ pé ẹni tá a bá ń bá rìn ká mọ́ fura sí, ẹni tá a bá ń fura sí lọ́yẹ̀ ayẹra fún. Ẹ wá ń bí àní ẹ wá, ẹ wá, ẹ dá mi lónìí. Àlàní, ìwọ náà tún kọyìn ni.
N ó kọ̀yìn o, n ó ṣe ní kọ̀yìn. Ebá gbẹ̀ ni bàbá mi tóbi ń lọ́mọ. Iṣẹ́ yìí náà ni mo yàn ní ṣíṣe. A ti gbọ́ pé Balógun wá pa mí dànù. Èdùmàrè ọyọ́ o, tó bá jẹ́ pé wọ́n parọ́ mọ́ ni, tó bá wá jẹ́ òótọ́, Àkànwó ní bọ́m̀bẹ̀ o.
Ọ̀rẹ́ mi, báwo ló ti jẹ́?
Kò yé mi Àdìsá, èmi kọ́ ni mo gbé, èmi kọ́ ni mo gbé onítọ̀hún níṣẹ́ lọ́sọ̀pọ̀jọ́ mi.
Ọjọ́ ẹ̀kẹ́ Àkànó jẹ́wọ́, jẹ́wọ́ fún mi, wọ́n sọ pé ìwọ ló gbé.
Àdìsá èmi kọ́, Àdìsá èmi kọ́, èmi kọ́.
Àkànó wojú mi, Àkànó wojú mi, kò sọ pé ìwọ kọ́ o.
Èmi kọ́, Àdìsá èmi kọ́ o.
Ó dákun, mo fi lẹ̀ ọ̀rẹ́ bẹ̀ ọ́, jẹ́wọ́ fún mi, n ò ní sọ fẹ́ nìkan.
Àdìsá gbọ́ tèmi náà, èmi kọ́, èmi kọ́, èmi kọ́.
Sára bí bẹ̀hùn bẹ̀hùn ni tó bá bẹ̀hùn bẹ̀hùn sọ fún kótó.
Ó tó èyí ẹsẹ̀ yìí náà ó tó, torí Ọlọ́run la fi gbà ọ́ láàyè. Balógun ò gbọ́dọ̀ mọ̀ àfírà kọ́ kúrò bẹ́ẹ̀ kọ́ wa mọ́ ọ lọ.
Àkànó má ronú o, n ó tún padà wá, n ó ṣiṣẹ́ lé lórí ìṣẹ̀dá rẹ̀, ẹlẹ́dàá rẹ̀ ayọ̀ ẹ lọ́fìn. Ogun àdó mọ́ ẹlẹ́dàá rẹ̀, ẹlẹ́dàá ìyá rẹ̀ á fi bú.
Òkìkí ọlá ò máa kú iṣẹ́ o.
Àríkẹ́ ọlá káàbọ̀ o.
Èmi ló wá ṣẹlẹ̀ tí wọ́n wò bá ń.
Bó jẹ́wọ́ náà nǹkan ọkọ̀ ìjàlè wọ́n sì ti mú ṣẹ́nu rẹ̀ ó dùn ni.
Sójú yín ló ṣe tákàn ó gbéjalè ẹ̀yìn ẹni ibi a kò tún rè sùn gbogbo.
Má dá lóhùn jàre òkìkí ọmọ tó gbọ́n èyí ò gbé dání òun náà ní tirẹ̀ orí rẹ̀ á sì ọmọ.
Àdániwáyé wá ṣàánú àwa ká má ṣe fòlè lọ́kọ.
Orí yín ló burú, ẹ̀yin kan játijàti, ẹ̀yin kan rádaràda, ìrọ̀lẹ́ pamọ́ àkàn ó lè jalè o. Abun da ido ki bai gani ba, shine kina fada, ko mai fata man mutum rayuwa ba magana ku ba. In ba wanda nazarin na ba, wanda hi fata mun ido sai san man sai na.
Kí ọlá dákun yọjú sí mi náà. Mo gbọ́rọ̀ kan ni mo sì ti sọ pé rọ́ọ̀nì wọ́n lọ pọ̀ àkàn ó mọ́.
Kò mọ̀ yìí ṣe rọ́ o, torí èmi àtàkàn o àdìjọ sọ́ba ń ba zan zo na gari ba, a bata sunan babana. Allah ba zai gani wanda sai lalace mun rayuwa ba, ba zan zani ha wahala ba. Shi yasa na cire kaina da hannuna da kafa na ba zan yi ba kuma ba.
Ọmọkùnrin tó jalè ẹ mú wá níbí o, arákùnrin tó jalè ẹ mú wá níbí. Abatari pàǹpà tó yóò lè níṣẹ́ eléyìí ló fi ṣàṣe mọ́. Arákùnrin tó jalè ẹ mú wá níbí. Alọ́kọ́lọ́ kígbe ọ̀ráyé wá o. Fìrídìí ọ̀kẹ́ kì í ṣeṣẹ́ àmúyangàn. Ó ká mi ní kókó, ó tún ká mi lọ́gẹ̀dẹ̀.
Ó gbọ́fẹ́ o, balógun akíkanjú o, ọmọ yìí lọ́wọ́ ó ní wọ́n gbé ọ̀rí òun, mo sì wá béèrè, mo ní èmi ló ṣe, wọ́n ní wọ́n sọ pọ́jà lé.
Asọ́kọjalè àgbóyò lè níṣẹ́.
Ọ̀rẹ́ mi ọ̀jalè.
Ṣé mo wá mú lómú ni èmi ló ń sọ lẹ́nu tí ó dùn yìí rí? Bínú bá bí mi, wọ́n ṣètò omi òkú kó gbé mu níwájú ìlú.
Fún mi o, ẹ ṣètò omi òkun fún mi kí n máa lọ. Wọ́n bá jẹ́ mi ni wọ́n sì kú bájá tí ń kú tòun tó kúrú lé. Ẹ dákun ẹ dábọ̀ ìyá yìí pọ̀jù ó jàre.
Ọ̀dà dákun balógun, ọba ní òsì lápèrè, àwọn olóyè sì wà láyé o, ẹ ṣe.
Ti mọ̀ pọ́lẹ̀ lọ́rẹ́ rẹ̀.
Àríkẹ́ kò yẹ kó jẹ́wọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ èyí lànà mi, olólùfẹ́ mi Àríkẹ́ Adé, dákun ronú kanlẹ̀ sójú àkàn ohun sọ́jọ́ tẹ́ni tó lè jalè.
Inú rẹ̀ ni ọmọ rere ní gúnṣe tẹ́ pa lórí. Bájí ọ̀rọ̀ òun bá fi lè sí mọ̀kàn wò lórí. Wọn fi ọmọ nù, wọn fọkọ mọ́.
Àti kí tún wá ní bàbá jẹ́ lórí ọ̀rọ̀ yìí bá lọ mọ́ ẹ lọ. Ẹ dákun láyé, èmi ní í ṣe mí rí, séèyàn ni mo gbàgbọ́ tó bẹ́ẹ̀. Kíní ọ̀hún mọ̀kànlá bàbá lọ ìjẹ́ pákan olóògbé, níbo ni wọ́n fojú sí?
Omi ògúnnù lọ gbé mu.
Ẹ dákun ná, irú ọ̀rẹ́ wo lẹ̀ iná?
Ọ̀rẹ́ ńlọrẹ́ mi, ẹni ṣe é mú yẹn gan lọ́rẹ́ tí mo ní, aláàánú lọ́rẹ́ mi, ọ̀rẹ́ tí gbani nígbà òjò, bí mo bá gbà lẹ́rùn kò lè wọ̀. Ó mú mi rántí ọjọ́ sí tí mo dájọ́ ìgbéyàwó sójú ọ̀nà, ọjọ́ ìgbéyàwó mi kú bíntín. Ó ṣe bí mo fẹ́ kọlà mọ́dí, ó ṣe mí bí ẹni fọ́fẹ́ yí lórí. Ọ̀rẹ́ mi ọ̀yẹ̀kùn gbò lọ́dọ̀ mi, ó tún wá bù mí láṣìírí. Adúpẹ́ lọ́wọ́ orí, ó gbé mi kaláwo re àmódi ọ̀hún sàn kọjọ́ ìgbéyàwó tó dé sí ìyàlẹ́nu lọ́jọ́ ìgbéyàwó mi. Àríkẹ́ ti bẹ̀lẹ̀ yìí, kí ni ọ̀hún bá tún fẹ́ wá.
Gbogbo ayé ẹ gbà wá o, ọkọ ìyàwó ń jẹ́lu bọ́ o.
Gbogbo ayé ẹ gbà wá, ọkọ ìyàwó ń jẹ̀lú bọ́ o.
Èmọ̀mọ̀ rẹ̀ gbà wá o, ọkọ ìyàwó ń jẹ́lu bọ́ o.
Gbogbo ayé ẹ gbà wá, ọkọ ìyàwó ń jẹ̀lú bọ́ o.
Gbogbo ayé ẹ gbà wá o, ọkọ ìyàwó ń jẹ́lu bọ́ o.
Gbogbo ayé ẹ gbà wá, ọkọ ìyàwó ń jẹ̀lú bọ́ o.
Èmọ̀mọ̀ rẹ̀ gbà wá o, ọkọ ìyàwó ń jẹ́lu bọ́ o.
Gbogbo ayé ẹ gbà wá, ọkọ ìyàwó ń jẹ̀lú bọ́ o.
Ẹ dákun, ajá wo lè ní rí?
Ọjọ́bọ̀ mà ní.
Onílẹ̀ ṣòro ilé wa, onílẹ̀ ṣòro ilé wa, ẹjọ́ kọ ìyàwó ṣòro.
Onílà sọ̀rọ̀ ilé wa.
Ẹjọ́ kọ ìyàwó ṣòro.
Onílà sọ̀rọ̀ ilé wa.
Onílẹ̀ ṣòro ilé wa, onílẹ̀ ṣòro ilé wa, ẹjọ́ lọ́dì sọ ṣòro.
Onílà sọ̀rọ̀ ilé wa.
Ẹ kọ́kọ́ ìlúbọ̀ wá síbí, ẹ kọ́kọ́ ìlúbọ̀ wá síbí, ó kọ́kọ́ ìyàwó ṣòro.
Onílà sọ̀rọ̀ ilé wa.
Onílọ́jọ́ ìláyẹ̀ fún.
Onílà sọ̀rọ̀ ilé wa.
Ìyàwó wa súnmọ́ bí ìwọ náà wá ṣòro wa.
Onílà sọ̀rọ̀ ilé wa.
Onílẹ̀ ṣòro ilé wa, onílẹ̀ ṣòro ilé wa, ẹjọ́ lọ́dì sọ ṣòro.
Onílà sọ̀rọ̀ ilé wa.
Bó ti jánu gbogbo ayé, rere la fi san rere, ẹ̀dákẹ́dá tó fi kà san re ẹni bí ní bàbá Balógun adúpẹ́, ìyálòde adúpẹ́, gbogbo òlu adúpẹ́ o.
Àdìgúdà ẹbọ ọpá kan òun lọ́jà lè ẹ mú kò gbọ́dọ̀ lọ, ẹ fìyà jẹ títí tí ó fi fẹ́ tọ́jà lè. Ẹ dákun ná, irú ọ̀rẹ́ wo lẹ̀ iná?
Ọ̀rẹ́ ńlọrẹ́ mi, ẹni ṣe é mú yẹn gan lọ́rẹ́ tí mo ní, aláàánú lọ́rẹ́ mi, ọ̀rẹ́ tí gbani nígbà òjò, bí mo bá gbà lẹ́rùn kò lè wọ̀. Ó mú mi rántí ọjọ́ sí.
Sí